Ìyá kan.
Ìbéèrè tí wọ́n tún fi ránṣẹ́ sí wa wọ́n ní pé kí ni ìdájọ́ kí obìnrin kí ó dá abẹ́?
Ó tọ́ lọ́jọ́ ẹni pé ó tọ́ nínú sàmù, so ó sọ látàrí ànábì ní sọlọ sọlọ láyé mi náà àti dídá kò sí, so ó tọ́, so ó sì ní àǹfààní fóbìnrin. So ẹ bá wọn màdá mẹ́rin kò síbi tẹ́tí rí pé nínú tó wà mọ̀ṣúrù lọ́dọ̀ wọn, ọ̀rọ̀ tó ṣe fatuwa ṣe fatuwa tó wà mọ̀ṣúrù ni pé ó tọ́ kí wọ́n dábẹ́ obìnrin bó ṣe tọ́ ká máa dábẹ́ obìnrin, kọ́dà bí wọ́n ṣe dábẹ́ ọkùnrin. Nínú àwọn tó pé wọn tí ó sọ pé ìdábẹ́ tọkùnrin tóbìnrin súnà ni, pé kì í sọ̀rọ̀ yẹn. So àbí ká pé gẹ́gẹ́ àwọn màlìkíyà, so àbí gẹ́gẹ́ àwọn hànàfíyà, níbi ọ̀rọ̀ mímọ́ àwọn hànàfíyà pé ọkùnrin ọ̀ràn yẹn ni, obìnrin kì í ṣe ọ̀ràn yẹn. So níbi ọ̀rọ̀ mímọ́ lọ́dọ̀ àwọn hànàbílà, so súnà ni kí wọ́n kálukú dábẹ́ àtọkùnrin àtobìnrin. So that bẹ́ẹ̀ náà dẹ̀ lọ́dọ̀ àwọn ṣàfihàn, àwọn ṣàfihàn àti ẹ̀sọ́ pé ọ̀ràn yẹn ni kí wọ́n dábẹ́ ọkùnrin, ọ̀ràn yẹn sì ni kí wọ́n dábẹ́ obìnrin. So that lọ́tọ̀ àwọn àhàdìs tó wá, so látàtà mi maqal ọ̀rọ̀ wọn dábẹ́ àwọn onímọ̀ àhàdìs, ṣùgbọ́n àwọn tó kó ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ jọ ń rí pé irtaqat ila al-hasan li ghayrihi, tó ti di pé ìtàlẹ́bí sẹ̀rí pé tó lálàáfíà, tó lálàáfíà tẹ̀lé sẹ̀rí ni. So hadith tí ó dó àti takò tó wà nù sahihayn, wọn náà ni hadith pé idha taqa al-khitan bil-khitan faqad wajaba al-ghusl in lam yunzil. Anabi sọ pé sallallahu alaihi wasallam tí khitan awọ ara ọkùnrin, ojú ara rẹ̀ àti obìnrin tó bá ṣe kíni tó bá papọ̀, ìyẹn ni pé tí wọ́n bá ń láṣepọ̀ ni, pé ọkùnrin ti ojú ara rẹ̀ bọ ojú ara obìnrin rẹ̀ tó ti ṣe dédé tó jẹ́ pé tí wọ́n bá wò wọ́n rí pé dédé orí àwọn nǹkan ọmọkùnrin rẹ̀ ni. Ẹni tí ó bá ní nǹkan orí ọmọkùnrin, wọ́n wò tó ṣe dédé rẹ̀, àwọn alùpùpù ibrahima. So kò tí ojú wọn bá ti wọlé lára obìnrin, so ìdájọ́ tó rọ̀ papọ̀ máa pọ̀ nínú rẹ̀ ni pé ìwé ti sọ̀rọ̀ yẹn lórí àwọn méjì, kódà bí wọn ò ṣe kí wọ́n bí ò dá nǹkan, bọ́kùnrin ò dá nǹkan, lóbìnrin ò dá nǹkan, ìwé ti sọ̀rọ̀ yẹn lórí àwọn méjì. Ẹni pé kìtà náà ló sọ̀rọ̀. So mi náà sọ pé tó ẹ wà màrú fata alátọ̀kọ̀ náà bí sọ̀rọ̀ sọ̀rọ̀ wọ́n sì ń ṣe. So yìí ìwọ̀tí àwọn ṣàfihàn kan sọ pé ọ̀ràn ẹ̀yàn ni àwọn pé Anabi Ibrahim alayhi salam, so inú àwọn ntọ́gbàládọ́ Ọlọ́run ẹgbẹ́ ládẹ́hùn tó ṣe tó sì pé òun náà ni pé ó dábẹ́ fún rẹ̀, kọ́dà nǹkan ló dábẹ́ fún rẹ̀ pé gẹ́gẹ́ bí wọ́n nù Sahih Bukhari wọ́n ikhtatana Khalil Ibrahim wa huwa bilqadum, níbi riwaya mi ní bilqadum wa huwa ibnu 80 sana. Ó dábẹ́ fún ara rẹ̀ pẹ̀lú àáké, wọ́n ní alqadum àáké ń jẹ́ bẹ́ẹ̀ tí ẹ jẹ́ àwọn ọmọdé padà dín. So that àwọn mìíràn sọ pé bí takhfif, so alqadum, so àwọn kan sọ pé tó wá bí tashdid pé ibi tó ti dábẹ́ fún rẹ̀ níbi kan ní Sham náà wọ́n pè ní qadum, àyè tó wà náà alqadum àákénu àáké tó ti dábẹ́ nù. Àwọn kan sọ pé ara ibi tó ti sọ pé ibi tó ti lọ tí ò sí sí dáńdá pé kan sọ pé bilqadum òun ní àyè tó wà, alqadum èyí tó ní ṣídà òun ní àáké tó fi dábẹ́ fún rẹ̀. So èyí tó kó lè jẹ́ mbẹ́. So anabi Ibrahim alayhi salam ó dábẹ́ nígbà tó di ọmọ ọdún 80 years, 80 ọdún kan, 80 ọdún. So rí àtọwá pé èyí wọn wà ní sẹ́mà Bukhari pé táwọn onímọ̀ sọ pé tí hadith bá ti wà ní sẹ́mà Bukhari àti sẹ́mà Muslim, hadith tó lálàáfíà ni, kì í sẹ́yìn tí wọ́n bá nífẹ̀ẹ́ nú bá ń sọ àdéhùn tí wọ́n bá gbọ́n kankan ní tí wọ́n gbọ́n kan yìí. So ok, fún náà yóò wà tó wá pé ìgbà tó jẹ́ ọmọ 120 ní èyí wọn níbi tíra mi, so yàtọ̀ sí Imam Bukhari, so Imam Bukhari, so hadith yẹn lẹ̀ ìgbà tó di 80 years tó wọ́n ní. So ìgbà tí Anabi Ibrahim dábẹ́ báyìí, aláǹsọ sọ fún Anabi Ibrahim pé àwọn panájà pé àní tabi millata Ibrahim hanifa, ìlànà anabi tẹ̀lé ìlànà Anabi Ibrahim tó ń lè tó so inú ìlànà rẹ̀ sí inú ìlà rẹ̀, so ó náà ní pé ó dábẹ́. So ẹsẹ̀ pé àṣẹ lọ́lọ́npa ọ̀làmọ̀ jẹ́rẹ̀ mẹ́nu kọ̀ọ̀rẹ́ zahirul wujub. So látàrí tó ṣe náà ní pé ìdábẹ́ ìdá abẹ́ dídá ọ̀ràn yẹn ni. Nítorí àwọn tó tán àrò papọ̀ mọ́ ìdájọ́ yìí ó pọ̀, ẹ jẹ́ ká rọra sọ́jú ẹ má bínú. So inú tó rò papọ̀ mọ́ ìdájọ́ yìí ni pé ẹni tó bá ṣe gba Islam, ẹni tó wọ́n sọ pé ọ̀ràn yẹn ni, so ní túmọ̀ sí pé ọ̀ràn yẹn ni kókó dábẹ́ nù, ọjọ́ kan ojú obìnrin ni. So ẹni tí wọ́n pé wọ́n sọ pé kí ó sọ̀rọ̀ yẹn, ìyẹn ni pé súnà ni. So wọ́n wọ́n pé ẹni tó bá ṣe súnà ṣe àpé wọ́n fẹ́ dábẹ́ fọkànlá àbẹ́ obìnrin, wọ́n láti ṣe ara rẹ̀ fẹ́ni tí wọ́n dábẹ́ fún. So ṣíṣe ara Ṣíṣí ìhòòhò lẹ̀ haram, èèwọ̀ ni. Èèyàn gbọ́dọ̀ wá ṣe èèwọ̀ kó fi ṣe kí ni, kó fi lọ́wọ́ fẹ́ ṣe súnà sóyè. So kò bá mu. So lápèjúwe ẹ̀sìn, lápèjúwe èèyàn sẹ́yìn pé dára kírun dábàá fọwọ́ lélẹ̀, á máa ṣe àlùmọ̀jáfà, á jẹ́ kí ọwọ́ wa á fẹ́ wa báyìí lọ́kùnrin lóbìnrin gẹ́gẹ́ bí tó tẹ̀wọ̀n. So sóyè ǹgbà tó bá jẹ́ pé àjọ sáfù sáfù mara àbí sáfù tábà ní ká ṣe bẹ́ẹ̀, á ní èèyàn tó wà lẹ́gbẹ̀ẹ́ wa lábẹ́ àná ńlá ìsìn ní mùsùlùmí ẹgbẹ́ wa la ayọ̀ ní ẹ̀dọ́ náà abala haram ni. So that èèyàn ní wọ́n ṣe kí ní ẹ̀kọ́ fi ta kó fi ṣe ní mùsùlùmí láti fi àkóso haram gẹ́gẹ́ bí wọn masala yìí. So that èèyàn náà ọ̀nà fẹ́ ṣe súnà kò gbọdọ̀ wá sọ pé àjọ ìhó torí bẹ́ẹ̀, torí ẹnìkan kò gbọdọ̀ ríwọ̀ ẹnìkan àti fún dọ̀rúrà ẹ̀jẹ̀ hajjá. So but ẹrú eléyìí àwọn tó sọ pé ọ̀nà yẹn ní túmọ̀ sí kó sí ààrẹ nítorí pé fẹ́ ṣe ọ̀ràn yẹn ni. Sọ wọn àwọn pé olówó àṣejù, ǹjẹ́ kó sí ara, kó sí abẹ́ rẹ̀ kó fi ṣe ọ̀ràn yẹn yìí òun ló wo ni, àbí jíjẹ́ ìwọ̀ tí ṣíṣe ìhò rẹ̀ jẹ́ ìwọ̀ òun ló wojú kó ṣe ọ̀ràn yìí ni. So mọ́sára ní táwọn onímọ̀ ta ṣé káwọn bá àfẹ́ kájákẹ́. So that so ní kúkúrú bó ṣe jẹ́ nu. So dán tó bá jẹ́ pé ẹni tí ọba dábẹ́ yẹn ń nílà, ọlọ́run gbà sáà pé àìdábẹ́ òun nílà àbí nǹkan ọmọkùnrin kó dọ̀tí ó ṣe tó lé ní ọ̀sẹ̀ bẹ́ẹ̀, so ó ti di dandan fún kọ́ọ̀lù àwọn àhìdá kó ṣe bẹ́ẹ̀. So ètò torí pé ní ó lè fa nǹkan tí ò ṣe kíní fún. So èsì ẹ̀sìn pé àdọ́rọ̀ yùzà, àdọ́rọ̀ yùzà. So wọn àbàrà tó ní bó ṣe jẹ́ nù ní kúkúrú nù.
Jazakumullahu khair. Ẹ pé tí a bá ní kí àwọn sheikh wọn máa bá lọ, ká tún wọn lẹ̀ lórí mọ́sálẹ̀ ẹ̀rọ kan, a nílò 3 hours.
Kò sí àbẹ̀ láàrin ọkùnrin àti obìnrin gbà ó. So yẹ. So
Jazakumullahu khair. Ohun tí wọ́n máa ń sọ nípa ẹ̀, mo fẹ́ enlighten rẹ̀ tí ó sọ. Ara tí wọ́n máa ń sọ, tẹ́bẹ̀ tó bá lè Google ẹ̀, tí wọ́n máa ń sọ ìsọkúsọ tí wọ́n máa ń sọ nípa ẹ̀, òun ni pé wọ́n máa ń sọ pé aburú wà ń bẹ kóbìnrin dáa àbẹ̀ oríṣiríṣi, kódà wọ́n ka oríṣiríṣi àrùn tó ṣe kóbìnrin lè kú nítorí pé ó bá dáa bẹ́ẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú tí àwọn ṣe àwọn aṣọ fún wa ní tẹ́yìn náà sì ti gbọ́ tọ́lọ́ bá ní kẹ̀sìn kan táwọn ẹbí ní ká ṣe kìíní kan, wọ́n nímọ̀ pa wá ju àwa lọ, wọ́n nímọ̀ pa wá ju àwọn scientist lọ. Ká ní nǹkan nígbà tó wà lẹ́yìn scientist àtún lè fi, ṣùgbọ́n tá a bá tètè pé Ọlọ́run, so ó tó ìsọkúsọ ni.
Zàtẹ̀ làwọn ń tọ́ níbi ọ̀rọ̀ náà ta ni wọ́n ń jọ̀rọ̀ anábì sọ̀rọ̀ sọ̀rọ̀ àìmọ́ ọ̀rẹ́ nífa مثل الذين اتخذوا من دون الله أولياء كمثل العنكبوت اتخذت بيتا وإن أوهن البيوت لبيت العنكبوت لو كانوا يعلمون. Ọlọ́run kọ́ sí àánú wa. Lẹ́yìn náà àwọn èèyàn wọ́n lè sọ̀rọ̀ lónìí kí wọ́n tú lọ́la. Allah ya'lamu wa antum la ta'lamun. Ọlọ́run bàrà wa tó ní màá ní màkàkà.
Àwọn ìlú ti tẹ̀.